Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ látorí ìtẹ́ agbára Olódùmarè, èyí tí a gba ẹnu bàbá wa Apọ́sù Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 25 oṣù kejìlá ọdún 2021. Ọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Nàìjíríà. Àkókò ìrònúpìwàdà ó ti kọjá fún àwọn àlùfáà ńláńlá. Báyìí ni Olúwa wí, kò sí àyè fún àwọn àlùfáà pásítọ̀ ńláńlá tí mo ti ránṣẹ́ sí tẹ́lẹ̀ rí láti yí padà, ṣùgbọ́n tí wọ́n kọ̀ ọ́ nítorí wípé ẹ̀jẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń pariwo sí èmi Olúwa nínú ìpè wọn àti nínú ìjọ wọn. Ẹ̀jẹ̀ àkàìníye ènìyàn tí wọ́n jẹ́ àyànfẹ́ òun ló ń pariwo sí èmi Olúwa. Wò ó, ìránṣẹ́ mi, kò sí ààyè fún àwọn ènìyàn wọ̀nyí láti yí padà mọ́. Àwọn àlùfáà ńláńlá wọ̀nyí wọ́n ń wá Ọlọ́run níbi tí kò sí Ọlọ́run. Àwọn iṣẹ́ àwọn àlùfáà wọ̀nyí yóò jóná. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí. Àwọn iṣẹ́ àwọn àlùfáà yìí la ó fi jóná ní ọdún 2022. Ìpè wọn yóò wọ́lẹ̀, bẹ́ẹ̀ sì ni ìyapa yóò wà nínú àwọn ìjọ wọn, nítorí wípé ìjì ńlá yóò kọlu àwọn ìjọ wọn. Èyí yóò sì mì àwọn ènìyàn tí wọ́n pera wọn ní àlùfáà tí wọ́n ń ṣì àwọn àgùntàn lọ́nà nítorí ohun tí wọ́n fẹ́ jẹ́ àti ohun tí wọ́n fẹ́ dà. Àwọn àlùfáà wọ́n ti ta ògo ìpè wọn. Báyìí ni Olúwa wí, àwọn àlùfáà wọ́n ti ta ògo ìpè wọn sí ayé nítorí àwọn ohun àdídùn ayé. Wọ́n ti gbàgbé wípé ìbárẹ́ ayé ìṣọ̀tá ẹ̀mí Olúwa ni. Wọ́n ti yí ojú ọ̀run padà nítorí ohun tí wọ́n fẹ́ dà. Wọ́n sì ti bà ọ̀run wọn jẹ́ nítorí ohun tí wọ́n fẹ́ jẹ́. Wọ́n ti lo àwọn ohun jíjẹ àti àwọn ohun mímu láti bà ọ̀run wọn jẹ́. Wọ́n ti lo ohun tí wọ́n fẹ́ dà láti bà ọ̀run wọn jẹ́. Àwọn olórí ẹ̀sìn wọ́n ti ṣì ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ́nà. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, wò ó, ìránṣẹ́ mi, èmi ni ẹni tí ń jẹ́ èmi ni. Àwọn ohun ìdìgbòlù yìí yóò kọlu gbogbo àwọn ènìyàn tí wọ́n pera wọn ní olórí ẹ̀sìn tàbí àwọn aṣíwájú ẹ̀sìn. Wọ́n ti yí ojú ìgbàgbọ́ padà, wọ́n sì ti sọ di dúdú. Níwájú àwọn ènìyàn tí wọ́n wúlò fún ògo ìkẹyìn àti àwọn ọ̀dọ́ tí wọ́n wúlò fún èyí tí í ṣe ògo ìkẹyìn Christianity. Ọwọ́ ìdájọ́ Ọlọ́run ó ń bọ̀ lórí gbogbo àwọn aṣíwájú tàbí olórí ẹ̀sìn. Báyìí ni Olúwa wí, ọmọ ènìyàn, wo àwọn aṣíwájú ẹ̀sìn wọ̀nyí ní Mùsùlùmí àti ní Kiriyó, wọn ó rí ọwọ́ ìdájọ́ èmi Olúwa. Iṣẹ́ wọn nínú ayé yìí yóò sì jóná. Èmi Olúwa kì yóò lo àánú láti gba iṣẹ́ wọn mọ́, nítorí ẹ̀jẹ̀ àwọn àyànfẹ́ tó ń kígbe, ó ti pọ̀ jù. Ẹ̀jẹ̀ àwọn àyànfẹ́ tó ń kígbe nípasẹ̀ àwọn ènìyàn wọ̀nyí ti pọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ nínú ayé ni wọ́n sì ń gbé iṣẹ́ àwọn wọ̀nyí ṣépè. Iṣẹ́ àwọn olórí ẹ̀sìn wọ̀nyí ni wọ́n fi ń ṣépè tí wọ́n sì fi ń gégùn. Àwọn olórí ẹ̀sìn wọ́n ti ta ìpè wọn. Báyìí ni Olúwa wí, àwọn olórí ẹ̀sìn wọn kò ní ààyè fún èso ìjọba Ọlọ́run mọ́, ṣùgbọ́n wọ́n ti ta ìpè wọn sínú ayé, wọ́n sì ti fi ìpè wọn ṣòwò. Wọ́n ti ta ọjọ́ ọ̀la àwọn ọ̀dọ́, wọ́n ti ta ọjọ́ ọ̀la àwọn ọmọ ìgbàlà, wọ́n ti ta ọjọ́ ọ̀la àwọn àyànfẹ́. Wọ́n gbàgbé wípé èmi Ọlọ́run ń bọ̀ kọ́kàn, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti sọ fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ bá ti rí. Àwọn olórí àti aṣíwájú ẹ̀sìn tí wọ́n ti ṣubú, wọ́n ti darapọ̀ mọ́ ayé àti àwọn ohun ayé. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, gbogbo àwọn aṣíwájú ẹ̀sìn láì yọ ẹnìkankan sílẹ̀, yálà ní Mùsùlùmí tàbí ní Kiriyó. Àwọn tí èmi Olúwa gbé dìde, àwọn tí mo pè ní akọni, láti fọ́ pẹpẹ ìmùlẹ̀, láti fọ́ pẹpẹ òkùnkùn àti pẹpẹ àwọn alágbára ayé. Ṣùgbọ́n wọ́n fi àyè gba pẹpẹ àwọn alágbára láti borí wọn. Wọ́n sì ṣubú ní etí ẹsẹ̀ pẹpẹ àwọn alágbára. Wọ́n ti ta ògo ọ̀run wọn nítorí ohun tí wọ́n fẹ́ jẹ́. Èmi Olúwa yóò fi iná dán iṣẹ́ wọn wò ní ọdún 2022. Àwọn aṣíwájú ẹ̀sìn, a ó dá wọn lẹ́jọ́, a ó sì fi wọ́n ṣẹ̀sín ní ọdún 2022. Báyìí ni Olúwa wí, ọwọ́ ìdájọ́ èmi Olúwa yóò wá sórí gbogbo àwọn aṣíwájú ẹ̀sìn. Wò ó, àwọn aṣíwájú ẹ̀sìn yóò gba ìdájọ́ wọn ní pèlé-ìpèlé, nítorí pé ọdún 2022 ó jẹ́ ọdún hílàhílo àti wàhálà fún wọn. Àwọn aṣíwájú ẹ̀sìn wọn yóò gba ìdájọ́ líle. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni èmi Olúwa yóò sì fi ṣẹ̀sín. Iṣẹ́ ọ̀pọ̀ nínú àwọn aṣíwájú ẹ̀sìn yóò já sí ohun tí kò nítumọ̀, yóò jẹ́ ohun tí kò nítumọ̀. Báyìí ni Olúwa wí, iṣẹ́ ọ̀pọ̀ iṣẹ́ àwọn aṣíwájú ẹ̀sìn ni kò ní ní ògo lórí, wọn ó sì jẹ́ ohun tí kò nítumọ̀. Èmi Olúwa yóò fi iná dán iṣẹ́ wọn wò, nítorí pé wọ́n ti jẹ ní pẹpẹ òrìṣà, wọ́n ti jẹ, wọ́n ti mu ní pẹpẹ àwọn ìmùlẹ̀ àti pẹpẹ àwọn alágbára ayé. Wọ́n ti gbàgbé Bíbélì, nítorí náà ìdájọ́ líle yóò wá sórí wọn. Ẹ jọ̀wọ́, ẹ máa ṣe àyẹ̀wò èyí tí í ṣe YouTube channel wa fún àwọn àsọtẹ́lẹ̀ tí ó tún máa jáde.
YouTube channel wa náà ní Apostle Paul Òkìkí Jésù on YouTube.